Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 28 oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ló ti fẹ́ kúrò nílẹ̀ yìí tẹ́lẹ̀, ìjọba àpapọ̀ ló wí bẹ́ẹ̀ o. Gómìnà tuntun àṣẹ̀ṣẹ̀yàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti padà wọ́gi lé ti àwọn báǹkì tó jẹ́ ti ìpínlẹ̀ náà pa báyìí. Àwọn ọmọ gọ̀fẹ́ kan ti padà sọná sí iléeṣẹ́ àjọ INEC léyìí tó wà ní ìpínlẹ̀ Ebonyi. Ìbẹ̀rùbojo bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn tí ìdúgbàmù kan wáyé ní ìpínlẹ̀ náà o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Morocco ti padà ná ti Belgium báyìí lámì 2-0. Nínú ìròyìn eré ìdárayá míì, ikọ̀ agbábọ́ọ̀lù Spain tòun ti Germany ni wọ́n padà gbámì 1-1. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ ti Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ló ti fẹ́ kúrò nílẹ̀ yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ìjọba àpapọ̀ ló wí bẹ́ẹ̀ o. Ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti ẹni tí ń ṣe agbẹnusọ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń ti amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ, ìyẹn Fẹ́mi Adésínà, ló ti padà fọ̀rọ̀ léde báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n ti ní lọ́kàn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí láti kúrò nílẹ̀ yìí o. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń sọ̀rọ̀ ní àná ní iléeṣẹ́ amóhùnmáwòrán kan wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló gbàgbọ́ wípé lílọ sókè òkun tàbí lílọ sáwọn ilẹ̀ míì ni yóò gbà wọ́n lọ síbi gíga. Ó tẹ̀wájú náà lẹ́yìn tí ó fi léde wípé òun ò gbàgbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń kúrò nílẹ̀ yìí ló jẹ́ pé bí nǹkan ti ṣe le nílẹ̀ yìí gan ló ń jẹ́ kí wọ́n máa lọ. Ó pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló jẹ́ pé ìgbàgbọ́ rẹ̀ wà pẹ̀lú wípé bó bá lọ sókè òkun náà nǹkan yóò dẹ̀rọ̀ fún òun. Ó wá tẹ̀wájú pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kò lòdì sí pé kẹ́nikẹ́ni kó lọ sókè òkun àbí bẹ́ẹ̀ kó ń tọ̀ ọ̀hún ó sọ wípé òun fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ níbẹ̀ o. Ó ní ẹnikẹ́ni lẹ́yìn tí ìgbàgbọ́ rẹ̀ bá rọ̀ mọ́ kó tẹsẹ̀ mọ́rìn ó sì lọ sókè òkun náà o. Ó tẹ̀wájú náà lẹ́yìn tí ó fi léde wípé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ti tán báyìí láti pé wọ́n fi ìjọba lẹ́yìn tó yẹ pé ó wà láìsí wàhálà ìdààmú ìgbésùnmọ̀mí sílẹ̀ fẹ́nikẹ́ni lẹ́yìn tí yóò gbàjọba lọ́dún tó ń bọ̀ o. Ó pé káwọn èèyàn gbé kúrò lẹ́nu wípé ìṣèjọba yìí ló jẹ́ pé òun gan ló mú kí nǹkan máa le kòkò fún àwọn léyìí tó yẹ wá ń fà káwọn kan máa lọ sókè òkun. Ó pọ̀pọ̀lọpọ̀ léyìí tó ń lọ sókè òkun lọ́pẹ́ tara wọn nìkan ló jẹ́ kí wọ́n máa lọ sókè òkun náà. Gómìnà lẹ́yìn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn gbàgbára fún báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti padà ti àwọn báǹkì báǹkì léyìí tí ó jẹ́ ti ìpínlẹ̀ náà pa báyìí o. A gbọ́ wípé àwọn àpò ìṣúná léyìí tí ó jẹ́ ti ìpínlẹ̀ náà ni gómìnà tí a mọ̀ sí Adémọ́lá Adélékè ti padà pa láṣẹ báyìí wípé owó kankan ò gbọdọ̀ jáde mọ́ níbẹ̀ o. Ó tẹ̀wájú náà léyìí tó fi léde ní ìgbà tí wọ́n ń ṣe ìbúra fún ní àná wípé gbogbo àwọn léyìí tẹ́ pé gómìnà léyìí tẹ́ pé ó wà níbẹ̀ tẹ́lẹ̀ rí tí a mọ̀ sí Adégbóyèga Oyètọ́lá tí ó yàn sípò gẹ́gẹ́ bí akọ̀wé láti ọjọ́ keje oṣù keje ọdún 2022 wípé kó tètè fi ipò náà sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó wá tẹ̀wájú nípa gbígbé ikọ̀ kan kalẹ̀ léyìí tí yóò máa rí sí bí wọn yóò ti ṣe máa yan àwọn ẹlòmíì sípò. Wọ́n pé gbogbo àwọn léyìí tí wọ́n yàn sípò náà tí gómìnà náà ní pé kó bọ́lẹ̀ ńbẹ̀, òun ni a mọ̀ sí àwọn akọ̀wé tí ò ju 30 níye lọ léyìí tí gómìnà Oyètọ́lá yàn sípò tẹ́lẹ̀ ní ìgbà tó kù díẹ̀ kó kúrò nípò náà o. Àwa wọ́n tẹ̀wájú báyìí nínú rẹ̀ léyìí tí ó wà lóde wípé gómìnà tí a mọ̀ sí Adémọ́lá Adélékè náà ó wá jẹ́ kó di mímọ̀ fáwọn tó wà ní ìpínlẹ̀ náà báyìí pé òun mọ èròǹgbà wọn, bẹ́ẹ̀ òun ò ní dójú tì wọ́n nípò. Àwọn ọmọ gọ̀fẹ́ kan ti padà sọná sí iléeṣẹ́ àjọ INEC léyìí tó wà ní ìpínlẹ̀ Ebonyi o. A gbọ́ wípé iléeṣẹ́ léyìí tí a mọ̀ sí ti INEC léyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Izzi ní ìpínlẹ̀ Ebonyi làwọn ọmọ gọ̀fẹ́ kan ti padà sọná sí báyìí ní dédé ọwọ́ àárọ̀ ní àná o. A gbọ́ lọ̀rọ̀ náà láti ẹni tí ń ṣe ọ̀gá àgbà Tòun ti alága fún àjọ náà, ìyẹn Festus Okoye, wípé lóòótọ́ ló wáyé tó fi síta lórí ìkànnì ayárabíàṣá rẹ̀, ìyẹn Twitter o. Àgbọ́ bákan náà wípé ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ilé-iṣẹ́ náà ní ìpínlẹ̀ Ebonyi, ìyẹn Onyeka Paulina, ní ọ̀tún jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé ní déédéé aago 10 àárọ̀ o. Àgbọ́ pípọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan léyìí tó jẹ́ nǹkan ní ti iléeṣẹ́ INEC náà ló padà bàjẹ́ tó sì jóná pátápátá o. Ròyìn tẹ̀wájú wípé àwọn àpótí ìdìbò léyìí tó tó bí 340 níye ló padà jóná nínú wàhálà náà, tó sì pé àwọn ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ léyìí tí ó pọ̀ níye tó tó bí 14 náà tún padà jóná níbẹ̀ o. Àwọn nǹkan míì ló jẹ́ ti bíi táǹkì léyìí tí wọ́n kò mí sí pẹ̀lú àwọn àga àti tábìlì tí iléeṣẹ́ náà ń lò ní gbogbo ẹ̀ padà jóná o. Tẹ̀ bá gbàgbé bákan náà, lọ́dún 2022 tí a wà yìí náà ni wàhálà tí wọ́n ti dààmú dé bá iléeṣẹ́ INEC léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn tóun ti Ọ̀ṣun lẹ́yìn ìgbà táwọn kan sọ̀nà síbẹ̀ o. Nínú ìròyìn míì, wàhálà tó ń ti ìbẹ̀rù bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn tí ìdúgbàmù kan wáyé ní agbègbè Òjòdú Abíọ́dún ní ìjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ Sunday àná o. Àgbọ́ ń báyìí wípé ẹnikẹ́ni ò tí ì mọ léyìí tó yẹ pé ó padà fa ìṣẹ̀lẹ̀ náà, àmọ́ wọ́n pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ọjọ́ Sunday náà tí ìdúgbàmù náà wáyé léyìí tó wá padà fa rúkèrúdò kẹ́rù sì máa padà bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ní agbègbè náà o. Iléeṣẹ́ ọlọ́pàá láti ẹni tí ń ṣe agbẹnusọ wọn, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí, ti padà fọ̀rọ̀ náà léde wípé lẹ́yìn ìgbà táwọn gbìyànjú láti ṣe ìwádìí ohun tó fà á làwọn ṣàdédé wípé àwọn kẹ́míkà kan léyìí táwọn kan kó sí àwọn agbègbè kan ló padà fa kíkiní ọ̀hún dúgbàmù o. Wọ́n pé ibì kan léyìí tí wọ́n ń dalẹ̀ sí àwọn ohun tí wọ́n nílò mọ́, wípé kíní ọ̀hún padà kún mọ́ra wọn, bẹ́ẹ̀ sì rèé tó padà fa ìdúgbàmù ní agbègbè náà. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco padà ná ti Belgium báyìí lámì 2-0. Àgbọ́ wípé àwọn agbábọ́ọ̀lù fún ikọ̀ ti Morocco náà tí a mọ̀ sí Abdulhamid Sabiri pẹ̀lú agbábọ́ọ̀lù míì tá a tún mọ̀ sí Zakaria Aboukhlal ló mà jẹ́ kí wọ́n gbá bọ́ọ̀lù náà ìyẹn 2 fún ikọ̀ wọn tí a mọ̀ sí ti Morocco. Ròyìn ṣàlàyé wípé eré ìdíje náà ló wáyé ní ìgbà táwọn agbábọ́ọ̀lù náà ń gbá bọ́ọ̀lù náà ní àná. A gbọ́ wípé ikọ̀ Morocco ló jẹ́ wípé wọn yóò dípò ti Belgium báyìí níbi ìpele ti Group F báyìí lẹ́yìn tí wọ́n ń gbá lọ́wọ́lọ́wọ́ ní ti Qatar o. Nínú ìròyìn eré ìdárayá míì, ikọ̀ agbábọ́ọ̀lù Spain tó ń ti Germany ti padà gbámì kan sámì kan báyìí lẹ́yìn ìgbà tí wọ́n gbá bọ́ọ̀lù bákan náà o. Ròyìn ṣàlàyé wípé agbábọ́ọ̀lù kan lẹ́yìn tí a mọ̀ sí Nicolas Füllkrug lẹ́yìn tí ó jẹ́ agbábọ́ọ̀lù fún ti Germany ló gbá bọ́ọ̀lù sáwọn fún wọn. Bẹ́ẹ̀ tí agbábọ́ọ̀lù míì tí a mọ̀ sí Alvaro Morata lẹ́yìn tó jẹ́ ti Spain náà tún gbá bọ́ọ̀lù fún ikọ̀ tirẹ̀ bákan náà o. Àwa gbọ́ báyìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Germany ni yóò máa wákò pẹ̀lú ti Costa Rica, nígbà tí ikọ̀ ti Spain tó ń ti Japan náà yóò ti ṣe máa wákò pẹ̀lú ra wọn. Ìròyìn náà ló wà tẹ̀wájú báyìí wípé ikọ̀ méjèèjì ló yẹ pé wọn yóò máa wákò lẹ́yìn ìgbà tí wọ́n ti wákò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ ìtàmúwa fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ mi, àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ti fẹ́ kúrò nílẹ̀ yìí tẹ́lẹ̀, ìjọba ààrẹ Muhammadu Buhari ló wí bẹ́ẹ̀ o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti padà tí àwọn àpò ìṣúná ti ìpínlẹ̀ náà pa báyìí lẹ́yìn tí wọ́n búra fún gómìnà tuntun níbẹ̀ o. Iléeṣẹ́ àjọ INEC ló ti padà gbiná báyìí lẹ́yìn táwọn ọmọ gànfẹ́ kọ̀sọ́nà sí ní ìpínlẹ̀ Ebonyi. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé ikọ̀ Morocco padà ná ti Belgium lámì 2-0. Nínú ìròyìn eré ìdárayá míì, àtúmọ̀ fún yín bákan náà wípé ikọ̀ ti Spain tòun ti Germany ló padà gbámì kan sẹ́yọ̀ kan. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ ìtàmúwa fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ mi lẹ́ẹ̀kan sí. Títí dìgbà míì, ire o.